Káàbọ̀ sí orí ètò wa Yorùbá Gbòǹtìkó fún ti ọ̀sẹ̀ yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàbọ̀, olùkọ́.
Ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa ní ilé, ẹ káàbọ̀ sórí ètò. Ní ọ̀sẹ̀ tó lọ, a bẹ̀rẹ̀ àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe, lílo ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Láì ní fi àsìkò ṣòfò, a fẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kan tó mú àwọn àpẹẹrẹ mìíràn wá láti fi ẹsẹ̀ ẹ̀kọ́ tí wọ́n kọ́, láti fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀. Lónìí, kí ni ọ̀rọ̀ ìṣe ká tó máa lọ síbi àpẹẹrẹ?
Ọ̀rọ̀ ìṣe ni àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ohun tí ẹnìkan ṣe tàbí ohun tí ó ṣẹlẹ̀.
Arábìnrin Rumaisah Adébáyọ̀, ẹ wá fún wa ní àpẹẹrẹ lílo ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn bíi méjì àbí mẹ́ta, kí ẹ má fi àsìkò ṣòfò. Kí lẹ kọ yẹn o?
Báyọ̀ gun kẹ̀kẹ́.
Kí ni ọ̀rọ̀ ìṣe tó wà níbẹ̀?
Gùn.
Gùn. Báyọ̀ gun kẹ̀kẹ́, that is Báyọ̀ rides bicycle. Báyọ̀ mídò, ẹgbà, ẹgbà mídò. Gun, gùn jẹ́ re. Kẹ̀kẹ́ ńkọ́? Kẹ̀kẹ́ dòmí ló yẹ kó jẹ́, àbí ṣé mo ṣì? Kẹ̀kẹ́ dòmí. Because kẹ̀ yẹn ó ń wálẹ̀. Kẹ̀kẹ́ dòmí. Ẹgbà, ọ̀yá ìkejì, ẹ má fàsìkò ṣòfò. Ẹ kọ nọ́mbà sí. Kí ni orúkọ, kí ni àpẹẹrẹ kejì tí ẹ fẹ́ lò fún wa? Kúnlé àbí kí ni orúkọ? Túndé àbí Kúnlé lẹ̀ ń kọ yẹn? Túndé, Túndé lẹ̀ ń kọ. Túndé ṣe kí ni?
Pa.
Túndé pa, ó pa ewúrẹ́. Bóyá Túndé ń ṣèkómọ nìyẹn o. Ọ̀yá ewúrẹ́, ewúrẹ́. Ṣé ẹ ti fàmì tó yẹ kí ẹ fi sí? Kí ni ọ̀rọ̀ ìṣe tí ń bẹ nínú ọ̀rọ̀ yín?
Pa.
Pa. Ọ̀yá Túndé, ẹ fàmì sí orí Túndé lórí. Mímí, àbí? Mímí náà ni. Kí ni pa ó jẹ́?
Mí.
Pa mọ́ ni.
Re.
Re. Ẹ má ṣe ìṣekúṣe. Re. Ewúrẹ́ ńkọ́?
Re. Re mí dò.
Kò lè jẹ́ re mí dò.
Re mí mí.
Ewúrẹ́ re mímí. Ewúrẹ́ re mímí. Ọ̀yá. Ẹ yára, ẹ yára. Títí, ó yá. Kí ni Títí ṣe o?
Gbá ilẹ̀.
Títí gbá ilẹ̀, ọjọ́ ọmọ gidi náà ni o. Ọmọ iṣẹ́ rẹ̀ ń ṣe. Gbá mí. Gbá mí. Títí. Kí ni Títí ń jẹ? Mímí. Títí, ilẹ̀ ńkọ́?
Re mí.
Ilẹ̀.
Rédò.
Rédò. Ǹjẹ́ ní ìní sọ̀yún fún ọ, yẹ kó mọ rédò. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Ẹ lọ sórí ìjókòó yín o. Arákùnrin Abdulsalam Adébáyọ̀, ẹ̀yin náà wá fún alápẹ̀rẹ̀ díẹ̀ sí ètò yìí wọ́n ti fún wa. Ẹ yára o torí àsìkò bá wa sọ̀rọ̀. Àsìkò bá wa sọ̀rọ̀. Okay. Kí ni ẹ kọ yẹn?
Abíọ́lá.
Abíọ́lá, Abíọ́lá. Kí ni Abíọ́lá ṣe o?
Lọ.
Ṣé lọ wá nìyẹn tó yẹ ní fọmọsí ni? Lọ síbo? Níbo l'Abíọ́lá lọ?
Oko.
Oko. Oko. Abíọ́lá lọ oko. Oko mọ̀lẹ́sọ̀. Lọ sí oko. Abíọ́lá lọ sí oko. Ẹgbàá. Kí ni ń bẹ àmì tó wà lórí Abíọ́lá?
Re mímí.
Re mímí. Re mímí. Abíọ́lá. Ẹ fi àmì sí abẹ́ ọlá yẹn. Lọ, re. Kí wá ní sí, mí.
Mí.
Oko Ńkọ́?
Rere.
Rere. Ẹ̀gbá o, ẹ̀gbá o. Ẹ̀yà, ẹ̀yára, ẹ̀yára. Kí lẹ̀ ń kọ́ yẹn o?
Kúnlé.
Kúnlé. Orúkọ bàbá rẹ̀ ló ń kọ́ wọn. Kúnlé. Kí ni Kúnlé ṣe? Kí ni Kúnlé ṣe? Ká.
Ká ọsàn.
Ọ̀, Kúnlé ká ọsàn, bẹ́ẹ̀ ni. Mo fẹ́ràn ọsàn púpọ̀ náà. Mo máa ń mu ọsàn dáadáa. Ká ọsàn. Kúnlé ká ọsàn. Ọ̀yá, ọsàn. Kì í máa ṣe ọsùn. Ọsàn. Ọsàn. Ọsàn lẹ́yìn fún lẹ́ẹ̀kan náà. Ọ̀yá. Mímí.
Mímí mí.
Àbí?
Mímí mí.
Ẹsẹ̀ tí ń gbà lọ́wọ́.
Re mímí.
Ọsàn.
Do.
Ọ. Re. Re what?
Rere.
Rọ o.
Rédò.
Rédò. Má máa Gẹ̀ẹ́sì, ó yẹ kó ti máa mọ bí ohùn yẹn ṣe lọ ni. Bóun bá ṣe lọ làá ṣe máa ṣe. Ọ̀yá, ìparí. Àpẹẹrẹ tó parí. Àpẹẹrẹ tó parí o. Kí làpẹẹrẹ tó parí yẹn náà?
Táyọ̀ ṣe.
Táyọ̀.
Ṣe. Ìrẹsì.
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 Táyọ̀ ṣe.
Ìrẹsì.
Ìrẹsì. Ṣé ìrẹsì lẹ máa kọ yẹn, ẹ máa fàmì sí ẹyin nídìí. Ọ̀yá. Táyọ̀, ẹ fàmì sí Táyọ̀ yín náà nídìí o. Ọ̀yá, ẹ fàmì sí, ẹ tètè fàmì sí báun. Mídò.
Mi.
Táyọ̀. Re.
Re. Mi.
Ìní bẹ́ẹ̀ dá sí ìyẹn yára mẹ́fà sí kọ́.
Re.
Ìrẹsì. Ìrẹsì.
Do. Do rédò.
Ayọ̀, ẹ gbà o. Èdò rédò. Ìrẹsì, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ kárí láì. Ó túmọ̀ pé ẹ ti mọ ọ̀rọ̀ sí dáadáa. Lọ́sẹ̀ tí ń bọ̀, a wá tẹ̀síwájú níbi tí a bá dé láti tún kọ́ nípa oríṣiríṣi ẹ̀ka ọ̀rọ̀ sí tá a ní. Ká tún tó wá máa kọ́ nípa àwọn ẹ̀ka gbólóhùn yòókù. Ó di lọ́sẹ̀ tí ń bọ̀.